Aláròye máa wí o.
Ó ti di dandan báyìí láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, Tinubu. Ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti ní ọ̀rọ̀ bá a fẹ́ kọ́ ní ìdásílẹ̀ ọlọ́pàá fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan mọ́ báyìí, túláàsì ni. Nílé ìjọba làbújá ní ààrẹ ti sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún yìí, nígbà tó gbàlejò àwọn ọ̀tọ̀ọ̀kùlú tí wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Katsina tí gómìnà ìpínlẹ̀ náà Dikko Radda kó wọn sòdí. Tinubu ní ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ tó yẹ láti ró ètò ààbò ilẹ̀ Nàìjíríà lágbára. Ó rọ àwọn iléeṣẹ́ ètò ààbò láti tún ara ogun àti ìjà mú, pàápàá pẹ̀lú bí wàhálà àwọn agbébọn ṣe ń fojoojúmọ́ pọ̀ sí nílùú náà. Ó ní àwọn nǹkan ìjà olóró ìgbàlódé tó fi mọ́ kámẹ́rà tó ń fò lókè tó lè wá ibi táwọn ọ̀daràn farapamọ́ sí tá a mọ̀ sí drone ní kí wọ́n máa ṣàmúlò báyìí. Bẹ́ẹ̀ ló ṣèlérí wípé àwọn máa ṣètò ìrónilágbára pẹ̀lú àwọn irinṣẹ́ tó dáa fáwọn ẹ̀ṣọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọ inú igbó àgbègbè náà. Ààrẹ ní ogun tó ṣeé ṣẹ́ ní wàhálà ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè yìí. Ogun tá a lè ṣẹ́ ní wàhálà ètò ààbò tá à ń kojú lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni lóòótọ́ la ní àwọn ẹnubodè tí kò pamọ́ tó. A jogún àwọn kùdìẹ̀-kudiẹ kan tó yẹ kí wọ́n ti yanjú sẹ́yìn sẹ́yìn ní àdojúkọ tí a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni, a sì ti ń dojúkọ ọ́. Mo ti wá darí gbogbo àwọn iléeṣẹ́ ètò ààbò lónìí láti jí gìrì kí wọ́n sì wá àwọn ọgbọ́n tí a lè dá àti buwọ́ lu ríra ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjà olóró ìgbàlódé àti dúróònù báyìí. Bákan náà ni ààrẹ pa á láṣẹ pé ojoojúmọ́ lòun fẹ́ káwọn ẹ̀ṣọ́ aláàbò máa fóun láàbọ̀ lórí bí nǹkan bá ṣe ń lọ, nítorí èròǹgbà ìjọba òun ni láti rẹ́yìn gbogbo wàhálà náà. Mo fẹ́ ṣiṣẹ́ lórí gbogbo ẹ̀ka nídìí ètò ààbò. Mo ní láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. À ń fojú wo ìyẹn gidi gan-an. A ó ṣẹ́gun ètò ààbò tó mẹ́hẹ. A gbọ́dọ̀ dáàbò bo àwọn ọmọ wa, àwọn èèyàn wa, ìgbésí ayé wa, ọ̀nà jíjẹ àti mímu wa, àwọn ilé ìjọsìn àtàwọn ibùdó ìgbafẹ́ wa. Wọn ò lè máa rúgà sí wa mọ́. Ká rántí pé ọjọ́ 15 oṣù kejì ọdún 2024 ní ìgbésẹ̀ láti dá iléeṣẹ́ ọlọ́pàá tí yóò jẹ́ ti ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí ti bẹ̀rẹ̀ nígbà tí wọ́n gbé ìgbìmọ̀ dìde lórí rẹ̀. Mohammed Idris, tí í ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ń lọ, sọ ọ́ nígbà náà wípé ààrẹ àtàwọn gómìnà ti jọ fẹnukò lórí àwọn ọ̀nà tí wọ́n máa tẹ̀lé lórí eléyìí. Àmọ́ tó jẹ́ nínú oṣù kẹta ọdún náà ní Kashim Shettima, tí í ṣe igbákejì ààrẹ, sọ ọ́ di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ìpínlẹ̀ pátá ni wọ́n fara mọ́ àbá ọ̀hún, àwọn ìpínlẹ̀ bíi 20 ni wọn kò tí ì fi àbájáde ìwádìí wọn ránṣẹ́ lórí ọ̀rọ̀ náà. Bákan náà ni Tinubu fi àwọn àlejò rẹ̀ ọ̀hún lọ́kàn balẹ̀ wípé iṣẹ́ tí ààrẹ àná Muhammadu Buhari fi sílẹ̀ kò ní í bàjẹ́, ipasẹ̀ rẹ̀ náà làwọn yóò sì máa tọ̀ lọ. Buhari kò gbé ìjọba táwọn agbésùnmọ̀mí ti fẹ̀yìn rẹ̀ lélẹ̀ tàbí ètò ìjọba tó ti bàjẹ́ lé mi lọ́wọ́, ṣùgbọ́n ètò ìjọba rere tó ní àṣeyọrí ni mo jogún lọ́wọ́ rẹ̀, ìyẹn náà ló sì ṣe pàtàkì jùlọ. Ó wáá ṣe é ládùúrà wípé kí Ọlọ́run fi àlùjánnà onídẹ̀ra ṣe ẹ̀san fún un, kí ó sì fún àwọn táwọn ṣẹ́kù ní ipá àti agbára láti lè túbọ̀ ti Nàìjíríà síwájú sí i. Gómìnà ìpínlẹ̀ Katsina Dikko Radda tóun náà sọ̀rọ̀ dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Tinubu fún àtìlẹ́yìn rẹ̀ nípìnlẹ̀ wọn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ìpínlẹ̀ àwọn ṣì nílò ètò ààbò tó gbópọn, ètò ìrónilágbára fáwọn ọ̀dọ́ àti ohun amáyédẹrùn lóríṣìíríṣìí. Bákan náà, Ibrahim Eda, tí í ṣe olóyè Waziri Katsina, gbóṣùbà káre fún ààrẹ fún bó ṣe mú àwọn nǹkan amáyédẹrùn ní pàtàkì nípìnlẹ̀ náà, títí kan ọ̀nà ojú irin Kánò sí Maradi. Ó tún wáá bẹ aṣíwájú láti bá wọn ṣe àtúnṣe àti ìgbélárugẹ pápákọ̀ òfurufú Umaru Musa Yar'Adua, kí ìjọba sì bá wọn mójútó ètò ààbò gidigidi ní apá gúúsù ìpínlẹ̀ Katsina. Gómìnà ìpínlẹ̀ Katsina tẹ́lẹ̀ Aminu Masari náà kan sáárá sí Tinubu fún bó ṣe bu iyì fún Buhari pẹ̀lú ètò ìsìnkú tó gbayì tó ṣe fún un, àti pé kó má mikàn, gbágbáágbá làwọn èèyàn ìpínlẹ̀ náà wà pẹ̀lú rẹ̀.